TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ire mo pè lónìí kó tètè yára wá jẹ́ tèmi o. Owó mo pè lónìí kó tún bọ̀ wá jẹ́ tèmi bákan náà. Àlàáfíà mo pè kí ó wà bẹ́ẹ̀ sì rèé kó fi ara mi ṣe ibùgbé o. Òwúrọ̀ mi ìtúrèé, Èdùmàrè jẹ́ ó sàn mí kó san àwọn olùgbọ́ mi gbogbo. Bí nǹkan tiẹ̀ le tó sì dí gágá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀mí àti ẹ̀yin pátápátá náà láàjọ mórí bọ́ nínú wàhálà tó ń ti ìdààmú lè takora wá sí nílẹ̀ yìí tá a sì wá padà rẹ́rìn ayọ̀. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo tí ń láǹfààní láti máa gbóhùn mi wò mí kedere. Àti balẹ̀ báyìí sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ ti wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun, èyí tí gbé ń pè ní Bàbá Yùnkẹ́yùnkẹ́, àmọ́ tí nàgíjẹ́ orúkọ mi gangan ló ń jẹ́ SSA. Ó yá, ẹjẹ́ bẹ̀rẹ̀ báyìí lórí ètò tòní. Ẹkú mọ̀ wípé lábala lábala òun náà lè tó tiwa. Abala àkọ́kọ́ láti wà ń bẹ̀ báyìí, iye ibi tá a ti máa ń mú àwọn kókó èyí tó wà nínú ìwà fún yín. Ẹ̀ẹ̀kejì rẹ̀ òun níbi tó yẹ pé a ti bẹ̀rẹ̀ sí máa ròyìn wá fún yín lónìsàn. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́, ibẹ̀ gan láti mú àwọn òròyìn náà yànnà fún yín láàárọ̀ láàárọ̀. Ó yẹ ẹjẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àkọ́kọ́ èyí tó jẹ́ abala náà. Ó pé àkọ́kọ́ ròyìn èyí tó bẹ̀ ń bí láàárọ̀ yìí ló ń pe Akíntóyè ti padà sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, mi ò lè bẹ́wù wípé à ń jàjà fómìnira ilẹ̀ Yorùbá sílẹ̀ o, a ó sì máa jà fún kinní ọ̀hún síwájú sí ni. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pé ààrẹ Muhammadu Buhari pé ẹ wò ó, ní ìgbà tí mo wà gẹ́gẹ́ bí adarí lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbà ìjọba ológun nílẹ̀ yìí, òun tí àwọn èèyàn mọ́lé púpọ̀ púpọ̀ látàrí ìwà ìjẹbánu, àmọ́ lẹ́yìn rẹ̀ yìí ń kọ́, wọ́n padà wá tòun náà mọ́lé mà ní. Ẹ wò, ẹ fẹ́ gbọ́ kúlẹ̀ kúlẹ̀ bí wọ́n ti ṣe sí baba mọ́lé, ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Èmi tuntun bẹ́ẹ̀ ń bí láàárọ̀ yìí ló ń pẹ́ ààrẹ Muhammadu Buhari ti ń wí fún àjọ NASENI wípé ẹ wò ó, kí n tó gbé ìjọba lẹ̀, èmi náà fẹ́ wọkọ̀ òfurufú léyìí tó jẹ́ pé ìjọba orílẹ̀ Nàìjíríà gan ló ṣe é jáde. Ẹ gbọ́, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ wò rí láàárọ̀ tòní. Èmi tuntun bẹ́ẹ̀ ń bí ló ń sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ògùn tó ń pe ṣẹ́rí àwọn báǹkì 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 gbogbo ní ìpínlẹ̀ Ògùn èyí tó fi ìdí kalẹ̀ pátápátá sí ìpínlẹ̀ Ògùn bí ló mà ti jẹ́ wípé wọ́n ti ṣe àìgbọràn sí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí. Wọ́n pé kí ló ṣe gan-an, ẹ gbọ́ láàárọ̀ tòní. Èmi tuntun bẹ́ẹ̀ bí láàárọ̀ yìí ló ń pe ẹ wò ó, àjọ DSS èyí tó wà nílẹ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mà ti ta mọ́ra báyìí, bẹ́ẹ̀ wọ́n ṣe tán láti fọwọ́ òfin mú God Emefiele lẹ́yìn tí ó jẹ́ adarí tóun ti gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí lórí àwọn ìwà jìbìtì tó ń ta àwọn ìwà míì tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí. Ẹ gbọ́ kúlẹ̀ kúlẹ̀ láàárọ̀ yìí o. Ìmíì tuntun bẹ́ẹ̀ bí bákan náà ló ń pe àwọn dókítà dókítà èyí tó fi ìdí kalẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ wípé ẹ wò ó, láìpẹ́ láì jìnnà a ó bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́ lódì lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbà tí pé ẹ ti kọ̀ láti gbọ́ràn sáwọn lẹ́nu. Wọn lọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ní gbèdéke ọjọ́ 2. Kúlẹ̀kúlẹ̀ ó ń bọ̀ lọ́nà o. Ìmí tuntun bẹ́ńbẹ́ láàárọ̀ yìí ló ń pe ṣẹ́rí àwọn agbébọn kan tòun ti àjọ NDLEA lọ́ṣàdà dédé bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn síra wọn báyìí. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní máa sọ ìbọn ọ̀hún dòkó síra wọn. Ẹ fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀, ẹ sì fẹ́ ṣẹ̀rí ẹ̀, Ẹ ó mọ̀ láàárọ̀ tòní. Èmi tó tún bẹ́ńbẹ́ láàárọ̀ yìí ló ń pe ẹ wá wo arákùnrin kan léyìí tó ṣàdédé máa fi oògùn olóró tóun ti àwọn èyí tí à ń pè ní sìgá, igbó àtàwọn nǹkan míì sẹ́nu ọmọdé kékeré léyìí tó kéré jù lọ jòjòló. Ẹ ó gbọ́ láàárọ̀ ibi kìíní ọ̀hún ti ṣe wáyé o. Ó yá, ẹja tẹ̀ kótó ká lọ sókè lọ́nà. Tàbá lọ tàbá bọ̀, ẹ ó mọ̀ wípé ìròyìn tó wà ń bí òun gan kò tó àfojúbà.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Sókèní Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè báyìí ló dirí ẹwà fákùkọ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìkànnì kan ṣoṣo lẹ́yìn tètè láǹfààní láti máa gbọ́ àwọn ìròyìn lóní yàjóyàjó. Àwọn ìròyìn náà láti wá kó síwájú yín báyìí láti bẹ̀rẹ̀ sí ní kà fún yín sì yín létí, kéde láǹfààní láti mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kínní ọ̀hún lẹ́sẹsẹ láàárọ̀ yìí tó pé a ti kọlu agbami tòun ti abala ibi tá a ti ń mú àwọn òye kà fún yín lónìí sàn án. Ó yá, àkọ́kọ́ ròyìn èyí tó bẹ́ńbí ló ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ àparọ́ fúnra wa, bẹ́ẹ̀ sì rèé ká má yiri ẹ̀wù mọ́ rárá. Mi ò ṣetán láti bẹ́wù jíjà fómìnira ilẹ̀ Yorùbá sẹ́gbẹ̀ẹ́ kan o. Tá ń wí bẹ́ẹ̀ gan wọ́n pé ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè léyìí tí ó jẹ́ adarí fún àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá léyìí tí ń jà fẹ́tọ̀ ọmọ Yorùbá nílẹ̀ yìí o. Wọ́n pé ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ náà tí a mọ̀ sí Adélakùn Kúnlé Ẹ̀rùbodò ló ṣàdédé fìròyìn náà léde nínú ẹgbẹ́ tí a mọ̀ sí Ìlànà Ọmọ Oòduà wípé Akíntóyè ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti yí òfin tuntun léyìí tí wọ́n ṣe fún ẹgbẹ́ Ìlànà náà padà. Wọ́n pé àwọn ẹgbẹ́ kan léyìí tí ó wà nínú ẹgbẹ́ Ìlànà bíi mẹ́ta kan ló jẹ́ pé wọ́n ti padà jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tí a mọ̀ sí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè náà o. Wọ́n pé ìjókòó ṣe ìpàdé pọ̀ yìí ló máa wáyé lóṣù tó kọjá. Wọ́n pé lákòókò yìí gan ni ẹni tí ó wá jẹ́ ọ̀gá àgbà tóun ti akọ̀wé fún ẹgbẹ́ náà lẹ́yìn tó wà nípò lọ́wọ́lọ́wọ́ báyìí wà ń jẹ́ kó lè mọ̀ wípé ṣẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn lọ́gàálọ́gàá kan tí wọ́n wà jókòó pọ̀ pẹ̀lú ẹni tí a mọ̀ sí Bánjí Akíntóyè, wọ́n pé àwọn tó jókòó pọ̀ pẹ̀lú rẹ̀ náà la mọ̀ sí Fúnmi Ṣóyẹmí pẹ̀lú ẹlòmíì tá a mọ̀ sí Olóyè Taofeek Ọ̀làwálé àtẹlòmíì tá a tún mọ̀ sí ọ̀gá àgbà Tanímọ̀wò Òkúsàgà. Wọ́n pé àwọn wọ̀nyí ló jókòó pọ̀ pẹ̀lú Bánjí Akíntóyè láti sọ ọ̀nà tuntun tóun ti ìgbésẹ̀ tuntun léyìí tó fẹ́ gbé lórí ẹgbẹ́ tí a mọ̀ sí Ìlànà Ọmọ Oòduà. Wọ́n pé àwọn ṣetán láti yí òfin tuntun léyìí tó wà nílẹ̀ padà kí nǹkan lè sọmọnà fún ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà o. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ṣẹ́rí àwọn ò fẹ́ wípé bí wọ́n ti ṣe gbé Wálé Adéníran lẹ́yìn tó jẹ́ dókítà tó sì jẹ́ ààrẹ tòun ti alága fún ẹgbẹ́ náà, àmọ́ tó ti kọ̀wé fipò sílẹ̀, báwọn ò fẹ́ nínú ẹgbẹ́ náà gẹ́gẹ́ bí alága fẹ́gbẹ́ náà o. Wọ́n pé àmọ́ bàbá gangan làwọn nífẹ̀ẹ́ sí, bẹ́ẹ̀ sì rèé òun gan làwọn fẹ́ kó padà wá ṣalága fún àwọn padà. Ẹni tó wá ń ṣe ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè náà ló ń jẹ́ kó lè mọ̀ wípé òun ò tí ì kúrò nínú ẹgbẹ́, bẹ́ẹ̀ sì rèé òun ṣetán láti padà wẹ̀wù ogun òun padà láti rí pé òun gba ilẹ̀ òmìnira Fúnlẹ̀ Yorùbá o. Ẹni tí í ṣe Akíntóyè ló tún jẹ́ kó di mímọ̀ báyìí wípé ń bọ̀ òun ti ṣe wà yìí, òun nífẹ̀ẹ́ sí òmìnira ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ sì rèé gbogbo ayé òun pátápátá lòun fi sílẹ̀ fúnlẹ̀ Yorùbá o. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ fẹ́ gbọ́ bí òun ti ṣe pọ̀ tó pátápátá, bí Bánjí Akíntóyè ti sọ pé láyé ń bí òun ò ní filẹ̀ Yorùbá sílẹ̀ láti máa ráre, dọ́dọ́gbọ̀n ní kóun gbòmìnira fúnlẹ̀ Yorùbá. Ẹmu jáde láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Guardian èyí tó wà lóde o. Bóyá ẹja kẹ̀tẹ́ kẹsẹ́ báyìí ká lọ sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, níbi tó ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, lóòótọ́ ní ìgbà tó ń wà gẹ́gẹ́ bí adarí fún ìjọba torílẹ̀-èdè wa Nàìjíríà ní ìgbà ológun nílẹ̀ yìí, ló mà jẹ́ pé lóòótọ́ òun fọwọ́ òfin máwọn kan léyìí tí wọ́n kọ̀ láti sọ iye owó léyìí tó wà lápò wọn tòun ti iye ohun ìní èyí tí wọ́n ní o. Ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ náà jáde wípé ní àkókò náà òun tọ̀pọ̀lọpọ̀ léyìí tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tòun ti àwọn olóṣèlú mọ́lé látàrí bí wọ́n ti ṣe ń wu àwọn ìwà kò tọ́ tòun ti àwọn ìwà olè míì léyìí tó pọ̀ lápọ̀jù nígbà náà o. Ó mú àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n padà wá tòun náà mọ́lé mà ní. Ó pé ní àkókò tóun wà gẹ́gẹ́ bí adarí ní ti orílẹ̀-èdè Nàìjíríà fún ti ológun nílẹ̀ yìí ló jẹ́ wípé òun táwọn èèyàn mọ́lé, àmọ́ lẹ́yìn rẹ̀yìn kí ní ọ̀hún padà wá yí bíkótó tó jẹ́ pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà wá tòun náà mọ́lé ni. Ó tẹ̀wájú wípé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní dèédé àkókò tóun padà gbọ́ pàṣẹ gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2015 lòun rí wípé kí ní ọ̀hún le púpọ̀ púpọ̀, ẹni tóun bá gbìyànjú láti tì mọ́lé, ó ṣeé ṣe kíkì ní ọ̀hún padà wá fà sẹ́yìn o. Ó wá ń jẹ́ kò ní mọ̀ wípé ẹ má jẹ́ ń pàrọ̀ fún yín, ṣẹ́rí ẹnikẹ́ni lè tó bá ṣetán láti jẹ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà kò ṣetán láti kojú iná, bẹ́ẹ̀ sì rèé kò ṣetán láti kojú ewu èyí tó pọ̀ lápọ̀jù. Ààrẹ Muhammadu Buhari ó sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ o. Ó pé ẹ wò ó, ń bẹ́ẹ̀ bá gbìyànjú láti tẹnikẹ́ni mọ́lé, ó ń bọ̀ wá tẹ̀yìn náà mọ́lé ni. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ láàárọ̀ tòní, ẹ jẹ́ mú mi èyí tó bẹ́ẹ̀ bí láàárọ̀ yìí o, tó ń pe ẹ wò ó, ààrẹ Muhammadu Buhari tí ń wí fún iléeṣẹ́ tí a mọ̀ sí NASENI léyìí tí ó ń rí sí ṣíṣe ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kaduna wípé ẹ tètè rí wípé ẹ ṣe ọkọ̀ òfurufú léyìí tó jẹ́ wípé yóò wà nílẹ̀ yìí tí yóò sì jẹ́ torílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n sọ̀rọ̀ yìí jáde fẹ́ni tí ń ṣe ọ̀gá àgbà tí wọ́n ti alága fún àwùjọ tí a mọ̀ sí NASENI náà, ìyẹn Muhammed Sani Haruna, wípé ẹ wò ó, bẹ́ẹ̀ bá tètè gbé ìgbésẹ̀ kóun tó kúrò nípò yóò dòkun jọjọ mà ní. Wọ́n pé ẹnìkan tí a tún mọ̀ sí ọ̀jọ̀gbọ́n Haruna ló ń padà wá ń jẹ́ kọ̀rọ̀ náà di mímọ̀ wípé ààrẹ Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ fún àwọn wípé kí òun tó kúrò nípò lòun fẹ́ fò lókèlókè nínú bàálù léyìí tí ó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà tí èyí pé àwọn ọmọ Nàìjíríà gan ni wọn yóò ṣe o. Wọ́n pèsè wá rí ikọ̀ NASENI náà wọ́n padà ń jẹ́ kó di mímọ̀ fún ààrẹ Muhammadu Buhari pé àwọn náà ṣetán láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní parí iṣẹ́ léyìí táwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ọkọ̀ òfurufú léyìí táwọn ń ṣe fún torílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ wò ó, ààrẹ Muhammadu Buhari fẹ́ fò lókè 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 nínú bàálù èyí tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ fẹ́ ṣẹ̀rí àbí ẹ̀mú jáde nínú ìwé ìròyìn This Day èyí tó wà lóde láàárọ̀ yìí. Ó yá lóní pápápá, ẹ já lọ sí ìpínlẹ̀ Ògùn níbi tí àwọn báǹkì báǹkì ní ìpínlẹ̀ ọ̀hún ti kọ̀ báyìí láti gbọ́ràn sí báǹkì àpapọ̀ nílẹ̀ Ìlẹ́dọ̀. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ báǹkì èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti kọ̀ báyìí, bẹ́ẹ̀ sì rèé tọkọ̀ tí ìkún sí àṣẹ báǹkì àpapọ̀ lẹ́yìn tí wọ́n pa fún wọn wípé àwọn ò fẹ́ rí owó lẹ́yìn tí wọ́n ná tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí lẹ́nu ẹ̀rọ ìpowó lẹ́yìn tó wà láwọn báǹkì báǹkì nílẹ̀ yìí o. Wọ́n pé àṣẹ yìí ló wá ní ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2023 ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pàṣẹ wípé ṣẹ̀rí owó lẹ́yìn tó tó bí 200 náírà níye, 500 náírà níye, tòun ti 1,000 náírà níye làwọn fẹ́ máa rí báyìí tó jẹ́ owó tuntun nínú àwọn ẹ̀rọ lẹ́yìn tí ó ń pọ̀wó nílẹ̀ yìí tó jẹ́ ti báǹkì báǹkì o. Àmọ́ ní ìgbà táwọn oníròyìn bẹ̀rẹ̀ sí ní ṣàkíyèsí, mú àrò wípé àwọn lẹ́yìn tí wọ́n rí ń bẹ̀ òun lówó àtijọ́ lẹ́yìn tá a sì ń ná lọ́wọ́ lọ́wọ́ nílẹ̀ yìí o. Mo pe ṣẹ́rí àwọn ọ̀kọ́ tẹ̀ ń jẹ́ kò di mímọ̀, ẹ̀ má jà pàrọ̀ fún yín, ṣẹ́rí àwọn owó tó ń sọ yìí kò mà tí ì sí ní báǹkì o. Ẹnìkan tí a mọ̀ sí Ọlá Badmus ló ń jẹ́ kò di mímọ̀ Pé lóòótọ́ ní báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ti gbé irúfẹ́ òfin bẹ́ẹ̀ kalẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn báǹkì ọ̀hún, owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ló sì ń kó sáwọn ẹnu tó jẹ́ ẹ̀rọ ti báǹkì báǹkì léyìí tó ń pọ̀wó nílẹ̀ yìí o. Ó pé ṣẹ́rí ohun táwọn mọ̀ ní pé àwọn báǹkì nílẹ̀ yìí, wọn ò lè fi máṣíìnì ọ̀hún sílẹ̀ láì kówó sí owó tó wà lọ́wọ́ wọn, òun náà ló ń kó síbẹ̀ bẹ́ẹ̀. Ìròyìn náà ló padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe alága tòun ti gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ló ti kọ́kọ́ pa á láṣẹ wípé ṣẹ́rí owó yìí, ẹ bẹ̀rẹ̀ sinimá ná, bẹ́ẹ̀ sì rèé, a ò fẹ́ rówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́ nínú àwọn ẹ̀rọ léyìí tó ń pọ̀wó fún báǹkì báǹkì lórí Nàìjíríà. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó wà nínú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde láàrọ̀ yìí. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ n lọ sókè lọ́hùn náà, mò ń bọ̀.
Ẹni ọdún bá báláyé, ó yẹ kó sọ pé àwa tá a ṣèyí láṣẹ ní ìdandan. Tó mú kí alága àtolùdásílẹ̀ ìkànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n, Alhaji Aláwìyé Adébáyọ̀, mọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa jákèjádò àgbáńlá ayé. Tá a sì ń gbóṣùbà sàdánkátà fún gbogbo ẹ̀yin oníbàárà wa lọ́lọ́kan òjọ̀kan bíi Fox Excellence Able Travels and Tour Limited, Aduni Gold and Jewelry, Omega Cargo Global Logistics Limited, Biocast Limited, My Shop App, Divine Travels and Tour, Standard Center for Linguistics, Reverend Dr. Ọmọtúndé A. Samson, Climb Cream, Princess Olúwatóyìn Alágbó, Àdìrẹ Festival Germany àti Wòlíì Àìkọ́rẹ́tì Just Select. Lọ́lá Elédùà, ojú tẹ́ ẹ fi ń wò wọ́n ò ní fọ́. Bẹ́ẹ̀ sì ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Nínú ọdún tuntun, nínú lọ sọ̀rọ̀sọ fún gbogbo wa o. Bẹ́ẹ̀ sì là ń fojú sọ́nà fún àjọṣepọ̀ tó gúnrégé.
Ìkànnì BGI ló ń ṣe ládùúrà fún yín wípé
ọdún ayàwó.
Káàbọ̀ padà. Ìròyìn lẹ́yìn tó wà nínú ètò wa Ojúmọ́ Aláyọ̀ náà ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìròyìn tá à ń mú wá fún yín lónìí sàn ó yá, ẹ jẹ́ àwa nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí Sọ́ni Sodiq Abiodun ti ṣe tán báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa mọ́ òrìn yòókù fún yín lónìí sàn o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn míì èyí tó wà níbí láàrọ̀ yìí tó pé ṣẹ́rí àjọ DSS ti sọ pé àwọn ṣetán báyìí láti fọwọ́ òfin mẹ́ni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Godwin Emefiele. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ léyìí tó fi ìdí kalẹ̀ sórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pa láṣẹ fún àwọn wípé kí àwọn fi wọ́n lẹ̀, bẹ́ẹ̀ káwọn fi bàbá lẹ̀ kí bàbá máa jayé o. Àmọ́ lọ́jọ́ Wednesday lónìí olónìí láṣà dédé gbọ́ wípé àjọ DSS sọ pé wọn ò tí ì pẹ̀yìndà ní pé wọ́n fẹ́ fọwọ́ òfin mẹ́rin tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele. Mọ̀ pé Emefiele náà jẹ́ pé òun náà ti padà kọ̀ báyìí láti padà wá sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tó lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, lẹ́yìn ìgbà tí wọ́n ti wá padà fi ẹ̀sùn kọ́ bàbá wípé ẹ̀sùn wípé bàbá kówó wọn kò sápò, bẹ́ẹ̀ sì rèé bàbá tún wà lẹ́yìn ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà o. Ṣẹ́rí àjọ DSS lọ́tí kọ́kọ́ náà ká lébù sí bàbá yìí wípé ṣẹ́rí bàbá tí a mọ̀ sí Godwin Emefiele ló mà ti kówó lù sápò púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ sì rèé wọ́n pé Emefiele ọ̀hún náà tún rèé lẹ́pẹ́ ó jẹ́ bàbá àṣàlẹ̀, ó tún wà lẹ́yìn dígbàdígbà fún àwọn tó jẹ́ agbésùnmọ̀mí bókobóko tòun tàwọn míì lẹ́yìn tó ń dà lúrú lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n wá pé àwọn ṣetán báyìí láti rí pé àwọn bẹ̀rẹ̀ sí tún ná yẹbẹyẹbẹ, bẹ́ẹ̀ sì rí àwọn tún ìwé yẹbẹyẹbẹ wò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Godwin Emefiele náà. Àmọ́ tẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́ kan lẹ́yìn tó jẹ́ ilé ẹjọ́ gíga èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Maitama ní olúluwa Àbújá ní ọjọ́ Thursday lọ́tún kọ́ pa á láṣẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí pé àwọn ò fẹ́ gbọ́ wípé àjọ DSS ló fẹ́ fọwọ́ òfin mẹ́rin tí a mọ̀ sí Emefiele náà. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìròyìn jẹ́ kò di mímọ̀ báyìí wípé ẹ wò ó, Emefiele tẹ́rí yẹn òun náà ti mọ̀, lòun náà bá jókòó sórílẹ̀-èdè Amẹ́ríkà wípé ẹ wò ó, ń wá ń wá ni àbí mo ti wá ni àbẹ ti mú mi ni, ẹ lè rí mi mú láyé kò jọ́. Wọ́n pé Emefiele kọ̀ báyìí láti wá sórílẹ̀-èdè Nàìjíríà o. Àmọ́ DSS sọ wípé láyé ń bí kò jọ́, ilé ẹjọ́ ò bá gbẹ́jọ́ kalẹ̀, ìyẹn ò kà wọn. Ohun táwọn mọ̀ ní wípé tó gbọ̀n ní fún àwọn láti tètè mú Emefiele. Ẹ wò ó, lẹ́yìn tí ilé ẹjọ́ ti padà dáwọn DSS lọ́wọ́ kọ́, wọ́n pé láyé ilé ẹjọ́ dájọ́ fúnra rẹ̀ lásán ni, àwọn ò ní gbà adúdọ́gbọ̀n káwọn fọwọ́ òfin mú Godwin Emefiele lórí ẹ̀sùn pé kíni ó kówó jẹ, bẹ́ẹ̀ sì rèé ó jẹ́ látìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí láàrẹ̀ yìí ló máa jẹ́ kò dìbí mọ̀ tuntun pé Àwọn dókítà dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ àbúradà ẹgbẹ́ tí a mọ̀ sí Nigeria Association of Resident Doctors, ìyẹn NARD, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé àwọn máa ti fún yín ní ọ̀sẹ̀ 2 péré láti jókòó ronú ọ̀rọ̀ náà lẹ́ẹ̀kejì sí i. Wọ́n bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà náà sẹ́ni tí a mọ̀ sí Dókítà Ọ̀ságì Ẹ̀hánirè wípé ẹ wò ó, bẹ́ẹ̀ bá tètè gbé ìgbésẹ̀ láti rí wípé ẹ sì dá wọn dókítà lóhùn lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣeéṣe kí nǹkan kó má padà ṣẹnu rí nílẹ̀ yìí o. Ẹnìkan lẹ́yìn tó jẹ́ Dókítà Emeka Innocent Orji ló padà wá ń fọwọ́ sí ìwé náà lẹ́yìn tí ó jẹ́ ààrẹ pátápátá fún ẹgbẹ́ náà o. Wọ́n pẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n jókòó ṣe ìpàdé pọ̀ kan ní ọdún lẹ́yìn tí ó ṣe díẹ̀ sẹ́yìn ló ti jẹ́ kó di mímọ̀ wípé ṣẹlẹ̀ ìjọba àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà ni wọ́n kọ̀ láti dá àwọn lóhùn lẹ́yìn ìgbà táwọn ti jókòó ṣe ìpàdé pẹ̀lú wọn lọ́dún tó kọjá. Àmọ́ pé pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó wọ́n ti bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe ń bá wọn sọ̀rọ̀ wípé àwọn ṣetán láti dá wọn lóhùn, làwọn pé kíní ọ̀hún kò mà ṣẹnu rè. Wọ́n pé àwọn ṣetán báyìí láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe ìyanṣẹ́lódì ní ọdún nínú oṣù lẹ́yìn tí a wà yìí o. Wọ́n pé dandan gbọ̀n ní kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kọ́ ti san àwọn owó kọ̀ọ̀kan lẹ́yìn tí wọ́n jí wọ́n láti ọdún 2014, 2015, 2016, tó ń ta àwọn owó míì léyìí tó jẹ́ owó àjẹmọ́nú èyí tó jẹ́ àwọn òṣìṣẹ́ wọn. Wọ́n ní pé láti ìpínlẹ̀ Abia, Imo, Ondo, Èkìtì, Gombe àtàwọn ìpínlẹ̀ míì níbi tí wọ́n ti jẹ àwọn ní kùngbákùgbé owó tó ń pẹ̀lú àwọn owó míì tó ti padà dá gbèsè sára ìjọba àpapọ̀ nílẹ̀ yìí táwọn náà fún àwọn tí wọ́n padà kọ̀ láti wá san, ló jẹ́ pé ẹgbẹ́ náà ti ń jẹ́ kó di mímọ̀ fún wípé ìjọba àpapọ̀, ẹ san gbèsè, bí bẹ́ẹ̀ kọ́, a ò tún bọ́ta ṣe ìfẹ̀hónúhàn ìyanṣẹ́lódì nílẹ̀ yìí o. Àwọn dókítà ló tún wí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí o. Kọ́lọ́n wá ṣàánú wá ń bẹ̀ ni. Ó yá, ẹja bẹ́gẹ́sẹ́ báyìí ká mú èmi èyí tí ó wà ní ibi báyìí láàárọ̀ yìí. Òun ló ń pe ṣeré àwọn agbébọn kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló máa ṣàdédé bẹ̀rẹ̀ sí ní máa bá àwọn àjọ NDLEA bẹ̀rẹ̀ sí ní tàkótó ìbọn báyìí ní gbogbo kan tí a mọ̀ sí Awólọ́wọ̀ ní ìlú Ìkòyí ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn tí ó jẹ́ àjọ NDLEA náà wọ́n gbìyànjú láti fọwọ́ òfin mú awakọ̀ kan léyìí tó ṣàdédé gbé ọ̀pọ̀lọpọ̀ ohun oògùn olóró sínú inú ọkọ̀ rẹ̀. Wọ́n pé èyí gan ló jẹ́ ohun ìbànújẹ́ bẹ́ẹ̀ sì rèé lẹ́yìn tó padà wá mú kí àwọn àjọ NDLEA náà kàn ṣàdédé bẹ̀rẹ̀ sísọ pé àwọn fẹ́ fọwọ́ òfin mú awakọ̀ náà. Wọ́n pé ṣàdédé làwọn àti láàwí lọ́ ṣàdédé gbé ìbọn wá tó sì bẹ̀rẹ̀ sí máa fi lé àwọn àjọ NDLEA náà o. Wọ́n pé èyí ló wáyé ní dédé ọwọ́ alẹ́ lọ́jọ́ ajé, ọjọ́ Ajé, lẹ́yìn ìgbà táwọn àti láàwí yìí ṣàdédé bọ́ síta ń bẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun lẹ́yìn tó ṣàdédé bọ́ta ní ò padà fà á kí àwọn àti láàwí kọ́ ṣàpadà gba ẹ̀mí lẹ́nu àwọn àjọ NDLEA náà. Tẹ́ ẹ̀ bá tún wá gbàgbé ńkọ́, ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti adarí àti alága fún àjọ NDLEA, ìyẹn General Buba Marwa, tí ń jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀ rí wípé ẹ wò ó, ṣẹlẹ̀ àwọn àtìláwí àgbébọn àwọn tó ń lògùn olóró yìí ló máa ń fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà ṣùgbọ́n fẹ́ gbẹ̀san lẹ́yìn ìgbà tí wọ́n bá tì wọ́n lọ sẹ́wọ̀n tán tàbí tí wọ́n bá bà wọ́n tán. Ẹ wò ó, èyí pọ̀ lápọ̀jù, àwọn agbébọn wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ̀jò bọ́n báyìí pẹ̀lú àjọ NDLEA ní ìpínlẹ̀ Èkó. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó wà láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Politics Nigeria. Ó yá, ìmí tuntun bẹ́ẹ̀ ń bí láàárọ̀ yìí ló ń jẹ́ kó di mìíràn wípé arákùnrin kan lè tẹnikẹ́ni ò mọ̀mọ́ bẹ́ẹ̀ sì rèé ló jẹ́ wípé ó ṣàdédé bẹ̀rẹ̀ sí ní fi ohun iná tóun ti a mọ̀ sí bíi sìgá tóun ti igbó kan sọmọ kan lẹ́nu. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Èkó ló mà jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bínú báyìí pé arákùnrin yìí léyìí tó bẹ̀rẹ̀ sí ní máa fi igbó sọmọ kékeré lẹ́nu, léyìí tó jẹ́ ọmọ kékeré jòjòló tó bẹ̀rẹ̀ sí ní fi gbọ́n ọ̀hún sí lẹ́nu dédé pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá báyìí o. Wọ́n pé ẹnikẹ́ni léyìí tó bá mọ ibi tí arákùnrin yìí wà kó tètè wí fún àwọn o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, fọ́nrán kan ló ṣàdédé léde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí èyí tó ṣe àfihàn bí arákùnrin kan ti ṣàdédé mú igbó tó sì ń fi sí ẹnu ọmọdébìnrin ọmọdé kékeré kan léyìí tó jẹ́ ọmọdé jòjòló èyí tí wọ́n gbé lọ́wọ́. Wọ́n pé arábìnrin kan ni wọ́n ṣàdédé tún gbóhùn rẹ̀ lábẹ́lẹ̀. Wọ́n pé ẹni pé iléeṣẹ́ léyìí tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n padà wá ń gbọ́ sọ̀rọ̀ náà tó sì ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti ti wá òǹtàn ọ̀hún. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ti wí fún àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá náà ti bẹ̀rẹ̀ sí ní wá ẹni òǹtàn wo. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń tagbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yẹn Olúmúyìwá Adéjọbí náà ń jẹ́ kó di mímọ̀ pé òun ò gbọ́ yìí rí, bẹ́ẹ̀ sì kí náà ń yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀. Wọ́n pé ohun tí àwọn mọ̀ wípé ẹbí tàbí ìyá tàbí ẹ̀gbọ́n ni yóò jẹ́ tí yóò máa bẹ̀rẹ̀ sí ní máa ṣerú ìwà ìkà bẹ́ẹ̀ Fọmọ tuntun jòjòló. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó wà nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ yìí. Wọ́n pé wọ́n ti ń wá arákùnrin kan lẹ́yìn tí ó bẹ̀rẹ̀ sí ní fi igbó sẹ́nu ọmọ tuntun jòjòló lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ bí. Kọ́lọ̀ ń ṣàánú wa níbẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ láàmọ́ bó ṣe wò rí lórílẹ̀‐èdè yìí mọ́. Ó yá, ẹ wò ó, èyí gan láfi ṣe lọ lábala ibi tí a wà yìí. Ẹ já lọ sókè lọ́hùn náà, tàbá lọ tàbá bọ̀, àwọn bẹ̀rẹ̀ sí yànnà àwọn ìròyìn èyí tí a ti kà fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ìṣẹ̀lẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábala ibi tá a ti ń mú ìyànnà fún yín lórí ètò Ojúmọ́ Láyọ̀. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ náà la ṣe wà. Fẹ́yìn tẹ́ ẹ̀ tí ì tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, lórí Facebook ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Instagram, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin máa gbàgbé láti rí pẹ̀pẹ̀ wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ mọ̀ wípé abala tá wà yìí náà láti máa ń bẹ̀rẹ̀ sínú pàbí tàti tí ń yọ àbídùn ọ̀rọ̀ èyí tó wà ń bẹ̀ o. Àkọ́kọ́ ìròyìn tá a mú wá fún yín, ó ló ń ṣe pẹ̀lú bí bàbá Bánjí Akíntóyè ti pé àwọn ò tí ì padà ń jíjà fúnmìnira fúnlẹ̀ Yorùbá. Fẹ́yìn tí ẹ̀ bá gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náwọn wàhálà kan ṣàdédé wáyé tó ní ṣe pẹ̀lú à ń kọ lẹ́tà wípé a ò ṣe gbẹ́ mọ́. Wọ́n pé ẹnìkan léyìí tí ó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ náà tẹ́lẹ̀ ló kọ̀wé pé òun ò ṣe mọ́. Bákan náà a gbọ́ wípé dókítà Adéníran, àwọn náà kọ̀wé pé àwọn ò ṣe mọ́. Wọ́n ní pé bàbá náà ló ti kọ́kọ́ kọ̀wé tẹ́lẹ̀ láti ọdún tó kọjá pé àwọn ti kúrò nípò, àwọn sì ti gbẹmúra lẹ̀ fún ẹni tí a mọ̀ sí dókítà Adéníran. Àmọ́ láàárọ̀ yìí ni òyìn míì tún léde wípé bàbá lẹ́yìn ìgbà tí wọ́n ṣèpàdé kan lóṣù tó kọjá, wá di láàárọ̀ yìí ó ṣe wá ń jẹ́ ká mọ̀ wípé lẹ́yìn gbogbo ìpàdé yẹn wọ́n ti wá padà rí wípé àfidọ́gbọ̀ kí àwọn padà sínú ẹgbẹ́ Ìlànà. Bàbá sọ pé tẹ́lẹ̀ àwọn ò tiẹ̀ kó nínú ẹgbẹ́ Ìlànà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àmọ́ báyìí àwọn ti wá mú kinní ọ̀hún lọ́kùnkúndùn, àwọn máa sọ kinní ọ̀hún dẹ̀wù, àwọn sì tán láti jà fún òmìnira àti pé kinní ọ̀hún ti wà nínú ẹ̀jẹ̀ àwọn. Ṣàmùgbé fẹ̀gbọ́ tẹ́lẹ̀ agbára yìí tó wà lẹ́yìn Yorùbá, bàbá jà lọ títí tó bá yá àátún parí ẹ̀ náà ni. Èyí la fi wá ń ké sí gbogbo àwọn Yorùbá pátápátá lè jẹ́ pé wọ́n fẹ́ máa fà sẹ́yìn, bẹ́ẹ̀ wọ́n fẹ́ máa jẹ́ kí àwọn ìwà míì tẹ́ pé yóò fẹ́ máa ṣe àkóbá fún òmìnira Yorùbá kó wà wọ́n lẹ́wù. Ẹ má jẹ́ kí ẹ jẹ́ ká fi ìfẹ́ lò, ká ti fi ìfẹ́ gba òmìnira Yorùbá. Tí pé wá rí pé a ti pín sí mẹ́wàá sí mẹ́jọ, ó ṣeé ṣe ká má lè gbà kíní mọ́. Àmọ́ tó bá wà ní ìṣọ̀kan, yóò rọrùn fún wa láti gbà. Tó pé wọ́n ní pé ẹrù tó bá wà ní ìṣọ̀kan báyìí, ohun gan ni ó jẹ́ pé pápápá ni yóò tè gba ohun tó fẹ́ gbà. Òmìnira ilẹ̀ Yorùbá dandan ni fún wa láti gbà. Ẹ jẹ́ mú mi èyí tó mẹ́mí làárọ̀ èyí tó ń pé ààrẹ Buhari bàbá pé nígbà táwọn wà ní ipò adarí ológun nílẹ̀ wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, táwọn sì wà gẹ́gẹ́ bí ààrẹ ológun nílẹ̀ yìí tẹ́lẹ̀, lẹ́pẹ́ nígbà náà àwọn ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́lé káwọn máa pàgọ́ káwọn sì máa jalè. Wọ́n pé àwọn kan wà tẹ́ pé ìwà jẹgúdújẹrá ó wà nínú ẹ̀jẹ̀ wọn, kódà wọ́n bẹ́ lòmíì mọ́ ni. Bàbá ní pé ẹlòmíì wọ́n ti fún nípò tán, ó da ohun báyìí ni mo ti ní o, ohun báyìí ló wà lápò mi o, ilé báyìí mo ti kọ́ o, mọ́tò báyìí mo ti rà, iye nǹkan báyìí ni mo tó, kó sì sọ kíní ọ̀hún síta àdògùn fún wọn. Bàbá ní pé nígbà náà àwọn máa ń gbá wọn báyìí, àwọn á tì wọ́n mọ́lé, ipa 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 làwọn tì wọ́n mọ́lé nígbà náà. Àmọ́ látẹ̀yìn kọ́, bàbá ní pé ìgbà táwọn èèyàn mọ́lé ńgbà yẹn, ṣe wọn kó padà tàwọn náà mọ́lé. Àmọ́ lọ́tẹ̀ yìí, àwọn èèyàn tó kówó jẹ, tẹ́pẹ́ àwọn èèyàn mọ̀ pé lóòótọ́ àwọn lè kówó mì, pé wọ́n kówó jẹ, wọ́n kówó mì.
Mélòó ni wọn ló padà wá tì mọ́lé? Èyí tó tì mọ́lé ni wọ́n gan padà filẹ̀ fún wọn ní presidential pardon. Ẹ̀ṣẹ́ àwọn tí àwọn kan tó fi sílẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí tẹ́pẹ́ àwọn yẹn ti padà ń gbígbà ètò ìdìbò ní tiwọn ni, kí ló kàn wọ́n? Orílẹ̀ Nàìjíríà bíi tí a wà rèé, wọ́n làwọn tí àwọn kan mọ́lé. Tá a bá bá ìwà àjẹbánujà ká díjú ká bàjà kíní ọ̀hún, wọn kàn máa lọ, a máa jẹ lọ, a máa jẹ wọnú, a máa jẹ wọnú bí kòkòrò èyí tó ń jẹ ewé ni, a sì máa jẹ kíní ọ̀hún lọ. Àmọ́ ìgbésẹ̀ gbígbé ìgbésẹ̀ ètò tọ́ lákòókò yìí ń gan ló ṣe pàtàkì jù. Ìjọba èyí tó wà lóde lórílẹ̀ Nàìjíríà, àwọn èèyàn sì ń bẹ̀ sí ní pariwo, wọ́n sì ń gbẹnu àtẹ́lù ìjọba yìí pé ìwà àjẹbánu ti pọ̀ lábẹ́ ìṣèjọba yìí, tí wọ́n sì tètè mú àwọn tó ń ṣùwà yìí, tó sì tètè fọwọ́ òfin mú wọn. Wọ́n ní pé ìjẹ́bẹ́ pé wọ́n bá ti ń fìyà jẹ àwọn kọ̀ọ̀kan nù, ó ṣeé ṣe káwọn yòókù kọ́ sá sẹ́yìn. Ẹni tó bá ti kówó sí mi á ti lè pọ̀ tó pé abẹ́ ìjọba ìlà gbọ́ wípé ejò ń kówó mì, ìnàkí ń kówó mì, ọ̀bọ ń kówó mì. Tó bá yá àwọn òkú abẹ̀ sí máa kówó lọ, tó bá yá àwọn ìwé abẹ̀ sí máa kówó mì. Apá abita wà nílẹ̀ yìí, wọ́n pẹ́ tó bá máa di ààrẹ lọ́dún tá wà yìí, kó tó òun tètè yà múra lẹ̀ tó pé bí bá ọ̀rọ̀ ìjẹbánujà ó le lálejò, kò rọrùn. Kò sẹ́ni tó mọ̀ pé kò rọrùn lóòótọ́, tó pé ẹ máa tojúlé tí ẹ̀kẹ́ tẹ máa tẹ̀ mọ́lẹ̀, ẹ sì máa tẹ apá èyí tí ẹ̀kẹ́ tẹ̀ fọ́, ẹ máa tẹ̀ fọ́ ńgbà náà. Torí ẹni tó bá fẹ́ ṣe ààrẹ, ó gbọ́dọ̀ ṣetán láti pé ó ṣetán láti bá àwọn ìwà yìí jà. Àfikọ́ lọ́wọ́ wá ṣàánú wa níbẹ̀ ní apá abita wà rèé lórí Nàìjíríà. Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ẹ̀yin lóye, kí ni èròǹgbà tí ń lápá bẹ̀yẹ? Ìmí ìtún mẹ́rin ló pé ààrẹ Buhari sọ wípé tó yẹ kù díẹ̀ káwọn kúrò nípò, tẹ́ pé àwọn ń wo oṣù karùn-ún níwájú báyìí, àwọn fẹ́ kí ilé iṣẹ́ tá a mọ̀ sí NASENI kọ́ tètè rí wípé wọ́n ṣe bàálù èyí tó fò lókèlókè tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà tó máa kọ Nàìjíríà sí lára, tó máa pé Nàìjíríà gan ló ṣe é, made in Nigeria. Àwọn fẹ́ wọnú ẹ̀, àwọn fẹ́ jókòó, àwọn fẹ́ fẹ́ láńbẹ̀, àwọn fẹ́ pé ní àkókò táwọn wà gẹ́gẹ́ bí ààrẹ ló ṣe bàálù èyí tó ń fò lókè lókè. Ó kù oṣù 5 àbí káàrẹ́ kúrò. Bẹ́yàn bá fẹ́ ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àbíká pé èèyàn kò fẹ́ ṣe kọ́ọ̀pù tó fi mọ̀mí lásán, ohun tó wọn á ti jókòó, á ti máa ronú ẹ̀, ó kéré jù bí ọdún bíi 3 sẹ́yìn wípé ohun èlò tí máa lò rèé, ohun tí máa ṣe rèé, báyìí mo ṣe máa lọ kọ́, báyìí ni iye owó báyìí tí máa fi bẹ̀rẹ̀. Kò ń ṣe ọdún 3 sẹ́yìn, á ti máa bẹ̀rẹ̀ sí máa ṣe kíní ọ̀hún díẹ̀ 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 díẹ̀. Kò kàn ní sáré ṣe gbùrù. Kọ́ọ̀pù lásán tó fi mọ̀mí nìyẹn o, á ń bọ̀ sí bọ́ sí ọkọ̀ bàálù èyí tó ń fò lókè lókè. Àní ìjọba àpapọ̀ wọn tí ì ní àwọn ìgbésẹ̀ èyí tí wọ́n sì nílẹ̀ tẹ́lẹ̀ o, ẹ má ṣì wá gbọ́. Tí pé nínú ìròyìn tó kà yìí, wọ́n sọ pé àwọn ọkọ̀ kan ti wà nílẹ̀ tọ́lẹ̀ tó ti ń ṣe, àmọ́ wọn tí ì parí ẹ̀ ni. Tí pé iléeṣẹ́ NASENI sọ pé àwọn máa ṣiṣẹ́ láti pé àwọn tètè parí àwọn ìkọ̀kan èyí tó wà lọ́wọ́ àwọn. Àmọ́ síbẹ̀síbẹ̀ kò kí ń ṣe láàrin oṣù 5 tí pé ọkọ̀ òfurufú là ń sọ. Tó bá parí pé wọ́n ti ẹ̀ parí ohun tó ń pè ní hardware tó lára ẹ̀, ó yẹ kú software ìyẹn gangan ló ní iṣẹ́ wà. Tí pé níbi tí wọ́n ti ń ṣe àwọn software yìí, wọ́n tún máa yan àwọn kọ́kọ́ kúrò ńbẹ̀, wọ́n tún máa fa àwọn nǹkan di. Tí pé nígbà máa nǹkan tó máa fi síbẹ̀ ó lè má bá lè lọ. Ìgbà míì wọ́n á tẹ̀ tún gbẹ̀ kálẹ̀ nǹkan náà, torí kò ń ṣe ohun tó rọrùn bẹ́ẹ̀. Tó dẹ̀ ṣe ń ṣe lọ́ ṣe máa ṣàkọsílẹ̀, lọ́ ṣe máa ṣàkọsílẹ̀, lọ́ ṣe máa ṣàkọsílẹ̀, kó lè rọrùn fún wọn láti ṣe ìmọ̀ àwọn míì tó a fẹ́ ṣe. Owó tí ẹ̀ka bá fi ṣe àwọn ọkọ̀ yìí, tí ẹ̀ka fi jókòó ṣe láti yè ìgbà yìí wá, àwọn nǹkan ti kó mi pátápátá. Ẹ ṣáà gbọ́n gbàgbé pé àwọn owó tà ń yá lórí Nàìjíríà, gbèsè tá a ṣe jẹ, tẹ́ pé ilé ìgbìmọ̀ aṣòfin gan wọn fọwọ́ sí. À ń gbọ́ pé ó tó bí i tírílíọ̀nù 22 náírà. Owó yìí tẹ́ pé wọ́n tiẹ̀ wọ́n dá wọn fi ṣe nǹkan gidi àyè ọ̀tọ̀. Owó ọ̀hún fa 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 àwọn kan sọ pé wọ́n tiẹ̀ kó ọkọ̀ fi ra nǹkan tẹ́ pé ẹnu ń jẹ lásán. Ọmọ Nàìjíríà sì bí ti ń pa wọ́n, kí lọ́ọ́ fi rà àmọ́ owó ọ̀hún àpò wẹ̀. Kó sì wá fìyà jẹ àwọn tó kó ọ̀hún sáwó pò, tó bá mú wọn, wọn á ní kó lọ san owó kan tí ò ní túmọ̀ owó tán kankan, ó lọ. Kíní ọ̀hún kú síbẹ̀ nìyẹn, ó kú egbé kú egbè. Ó wá fi jẹ́ pé àwọn àjọ EFCC gan àwọn gan ti gbó, ó ti tún àwọn bá kú wọn sì máa tún padà fi wọ́n lẹ̀ náà tún ni.
Ó dà, ẹjẹ́ àtẹ̀wájú. Wọ́n ní pé ní ìpínlẹ̀ Ògùn, àwọn báǹkì èyí tó wà ń bẹ̀, wọ́n kọ̀ láti gbọ́ràn sí báǹkì lẹ́nu, gbẹ̀yẹn báǹkì àpapọ̀ lẹ́nu. Wọ́n ní kó máa kówó tuntun sẹ́nu àwọn máṣíìnì, ìyẹn àwọn ẹ̀rọ èyí tó ń kówó, àbí wọ́n ní pé àwọn ò fẹ́ rówó tẹ́lẹ̀ ń bẹ̀ mọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀, tẹ́ bá dé ẹnu àwọn máṣíìnì ọ̀hún dàkókò tá à ń sọ yìí, owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́mọ̀ bá ń bẹ̀. Kí ni ìdí gan? Ìdí ni wípé bówó ọ̀hún bá tó, bó ṣẹ́kù ẹ̀ bá ń bẹ̀. Tó bá kówó ọ̀hún wá sí báǹkì lénìí pé ẹ̀yin báǹkì, owó tuntun rèé o, owó tẹ́lẹ̀ ẹ̀ máa kó bọ̀ padà, wọ́n á kó wá fún yín bẹ́ẹ̀, ẹ̀ sì máa rí tuntun náà. Àmọ́ ìgbà tó owó tẹ́lẹ̀ ló sì wà lẹ́nu àwọn máṣíìnì yìí, ohun gbọ́dọ̀ làwọn yóò máa láǹfààní láti gbà jáde. Ṣé wáyé pé ohun tó wà lọ́wọ́ ẹni èyí ni máa nǹkan tó bá wà lápò mi ṣáà máa fún yàn. Bí ẹ̀ bàbá ń gbà ẹ jọ ẹ sì fún mi níye báyìí, owó tó wà lápò mi náà àkókò yẹn máa fún ẹyà ẹ gbà iye tí mo lágbára rèé. Tọrọ báǹkì ṣeré nìyẹn. Oye owó tó wà lọ́wọ́ wọn òun ló ń kó síta. Tó wá tẹ̀lé owó tuntun, òun lè má tó nǹkan kan. Ó da adẹ́nu ẹ̀rọ tó ń pawó kan ní àárín ọ̀sẹ̀ yìí náà ni a fẹ́ gbowó jáde níbẹ̀. A rí pé ẹ̀rọ kan ìyẹn ń powó tuntun, ìkejì ìyẹn ń powó tẹ́lẹ̀. Ṣe rí pé owó tẹ́lẹ̀ sì wà lọ́wọ́ wọn nìyẹn, ó lè ṣe pọ̀ lọ́wọ́ wọn nìyẹn. Ó túmọ̀ sí pé owó tuntun ẹ̀hún yóò tó wáyé pé owó ó tó nǹkan kan ni, wọ́n á kó owó tuntun ọ̀hún sí ẹnu máṣíìnì méjèèjì láti máa dáwó síta fáwọn èèyàn. Torí ẹ̀ àti lè dẹ́bi gbogbo àwọn báǹkì nílẹ̀ yìí tó bó ṣe kówó yìí máa ti tó nǹkan kan lọ́wọ́ wọn. Àmọ́ kí báǹkì àpapọ̀ máa ṣe kọ́ máa owó ọ̀hún tó wọn bá tó nǹkan tó bá wà tó sẹ́nu máṣíìnì tó bá tán, káwọn yòókù yẹn wá díbẹ̀ kó nígbà fẹ́ gbowó kọ́ máa rówó gbà. Ló jẹ́ pé nígbà míì tó bá ń sọ owó tuntun ìmọ̀ owó yìí ò tí ì débi kankan, tó bá ti pọ̀ dáadáa ó ṣe káwọn èèyàn rí gbà. Gbogbo àwọn ẹ̀bí yìí lọ́dọ̀ tèmi, báǹkì àpapọ̀ ọ̀wọ̀n ló sì wà. Ó yá, ibi ètò ń bẹ̀ ń bí láàárọ̀ yìí ló pé DSS wọ́n pé lóòótọ́ ni ilé ẹjọ́ gbé àṣẹ kan kalẹ̀, ilé ẹjọ́ yìí tó fìdí kalẹ̀ sí ìlú Maitama lólùú Àbújá, pé káwọn má fọwọ́ òfin mú ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele. Wọ́n pé ẹ má yà parọ́ fún yín, ṣẹ́rí òfin yẹn rí ìdájọ́ yẹn, àpò adájọ́ ló wà o, àpò wọn ló dá sí o. Báwọn ṣe wà yìí lọ́wọ́lọ́wọ́, táwọn ṣe jókòó yìí, táwọn ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ àwọn tí wà ń ta o, ọdún fomi fúnlẹ̀ káàkiri. Àwọn amú Godwin Emefiele tó pé ẹ̀sùn méjì làwọn fẹ́ fi kàn án. Àkọ́kọ́ ni wípé ó ń ṣàtìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí. Ẹ̀ẹ̀kejì òun ni pé ó ń kówó jẹ. Wọ́n ní pé ẹ̀sùn méjì yìí kò lè bọ́ ńbẹ̀, àfi káwọn tètè yà fọwọ́ òfin mu. Kí ni ìwà jẹ́ ohun tẹ́ pé ó ń kọ́ mi lónìí púpọ̀, ó sì kí ni òun sì ń dàbẹ́ ni pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó wá ń fẹsẹ̀ méjì dúró gàtìgàtì. Tó pé ohun tó sọ ni pé ẹni tí a mọ̀ sí Godwin Emefiele yìí, ó lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, àmọ́ láti ìgbà náà kò tí ì wá sórílẹ̀ Nàìjíríà tí dàpọ̀ tá à ń sọ yìí. Àwọn tó wà lẹ́yìn rẹ̀ tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún àwọn lọ́bẹ̀ tí ń ṣe lọ́bẹ̀ tí ń tukọ̀ báǹkì lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá ti kọ̀ láti wá sórílẹ̀ Nàìjíríà, DSS rèé, wọ́n sì wà. Bí yóò bá lẹ́rù, bí yóò bá ní kíní lẹ́rù gbà, kí ló wà ń bẹ? Ẹ tú kíní yìí, ẹ wò nǹkan tó wà ń bẹ. Ó túmọ̀ sí pé nǹkan kan ti wà nínú ẹrù yẹn nìyẹn. Bí nǹkan kan tó ń ba lẹ́rù bá sí lẹ́rù èèyàn, àà, kí ló dé? Wàá gbọ̀n láyè láti tú ni. Apá abita sán sílẹ̀ lórílẹ̀ Nàìjíríà, ibi tá a ṣe wà rí nílẹ̀ yìí o. Àwọn tó wà dípò ńláńlá nílẹ̀ yìí tí ààrẹ Buhari yàn sípò náà, wọn lọ fi ẹ̀sùn kàn yìí pé wọ́n já látìlẹ́yìn fáwọn agbésùnmọ̀mí, kódà wọn náà kówó jẹ. Àmọ́ wọ́n tún ṣe kí ni? Wọ́n lọ sí ni wọ́n ṣe kí ni? Bàbá mú relay race, wọn ò lè wí nǹkan kan mọ́. Relay race wọn ni bàbá mú. Bẹ́ẹ̀ sì rèé, DSS náà pé àwọn ò ní gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu, ẹkún mọ́ àwọn tẹ́lẹ̀ tí wọ́n, kí ló kàn wọ́n? Ó dà, ẹjá mọ̀ mí ètò ìbẹ́ńbí ló ń pe àwọn òṣìṣẹ́ ìlera nílẹ̀ yìí, dókítà dókítà, wọ́n pọ̀ àwọn ṣetán láti ṣe ìfẹ̀hónúhàn ìyanṣẹ́lódì. Wọn náà máa fún ìjọba àpapọ̀ nílẹ̀ nínú ọ̀sẹ̀ 2 péré láti jókòó wo ọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan sí. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò yìnṣẹ́ nípa àwọn owó kan wà tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ń jẹ wọ́n tí wọ́n sì ti kọ̀ láti san fún àwọn. Wọ́n ní àwọn owó yìí gan làwọn fẹ́ gbà lọ́wọ́ ìjọba. Wọ́n ní bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá ti kọ̀ láti san àwọn owó yìí, ẹ̀ kọ́ máa retí pé àwọn abọ́ta, àwọn á ṣe ìfẹ̀hónúhàn, àwọn á sì yanṣẹ́lódì.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí là ń gbọ́ pé àwọn dókítà bẹ̀rẹ̀ sí fowó lé Nàìjíríà sílẹ̀, wọ́n ń bọ́ sókè òkun láti lọ rè ṣiṣẹ́ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ pé wọ́n tún jẹ́ àwọn iṣẹ́ mi yàtọ̀ sáwọn dókítà lọ́tún fi iṣẹ́ náà tún bọ́ sókè òkun. Èyí sì ti ń fa wàhálà lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé iye dókítà tó wà nílẹ̀ yìí kò tó tẹ́lẹ̀, àmọ́ lọ́wọ́ báyìí kò tiẹ̀ tó wá tó nǹkan kan mọ́. Oníkálukú wọ́n ti fọ ogunlọ́gọ̀ owó wọ́n ti lọ fi kàwé. Ṣọmọ owó táwọn dókítà fi ń kàwé lọ́wọ́lọ́wọ́ báyìí? Báyìí báyìí sì ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ṣetán láti fi àfikún owó ilé ẹ̀kọ́. Àwọn nǹkan wọ̀nyí sì rèé, ó máa ṣe àkóbá. Ìgbà tí wọ́n bá fowó ṣàfikún owó ilé ẹ̀kọ́, ẹ̀ ṣàfikún owó òṣìṣẹ́, àbí tó bá fi owó ńlá kàwé tó wá ń gbọ́ kékèké, gba ọ máa padà kúrò nílẹ̀ yìí náà ni. Torí pé ẹni tó bá fowó ńlá kàwé gbọ́dọ̀ gbowó gọbọi sápò. Ní báyìí wọ́n sọ wípé káwọn òṣìṣẹ́ yẹn sọ pé àwọn máa ṣọ́dẹ̀dì ń tà wọ́n, kò sí èyí tó kà wọ́n. Ìjọba àpapọ̀ nílẹ̀ ó yẹ ká tètè fẹ́ èdè kọ́gbọ́n àti àjọ ASUU gan wà ń bẹ̀ tá àti ìyànjú táwọn òṣìṣẹ́ ìlera ti ń yọjú. Ojúmọ́ làwọn òṣìṣẹ́ ìlera yìí ń pariwo síta, a sì fún wọn láàyè, a sì gbọ́ sí wọn lẹ́nu. Wọn kọ lẹ́tà lójoojúmọ́, a sì ń wò kọ́ ló ń ṣàánú wa. Wọ́n sì dákọ̀ àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ kankan bẹ̀, wọ́n dákọ̀ ìpínlẹ̀ Ondo àtàwọn míì. Èmi tó ń bẹ ń bẹ lọ pé àwọn àjọ NDLEA tó ń ti àwọn agbébọn kan ṣe ìkọlù síra wọn, wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn ní ìpínlẹ̀ Èkó ní dídí àkókò tí àwọn àjọ NDLEA fẹ́ fọwọ́ tó arákùnrin kan tó kó báàgì àwọn ogúnlọ́gọ̀ àwọn ògùn olóró sínú mọ́tò rẹ̀. Wọ́n náà agbébọn bẹ̀rẹ̀ sí yìnbọn pé láyé ò lè mú ẹni wá ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sójà èyí tó bọ̀ta láti wá gbèjà àwọn àjọ NDLEA. Wọ́n ti fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé ohun tí a tètè pàkà rẹ̀ láti ìjọ yìí wá òun ló ti ń fẹ̀ lójú yìí. Ìjẹ́ tẹ́ pé wọ́n tètè pẹ̀ka kínní yìí láti ìgbà yìí wá, tẹ́gbẹ́ ẹnikẹ́ni tí wọ́n mú ẹsẹ̀kẹsẹ̀ ló ń dájọ́ wọn. Wọ́n lọ sí ilé ẹjọ́ ní kínní, ẹ̀ẹ̀kejì, ẹ̀kẹta, wọ́n dájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣe rò bí àwọn èèyàn kan máa gbógun lóró mọ́ nílẹ̀ yìí ni? Àmọ́ yẹn lápá abẹ yẹn. Èmi tó ń bẹ̀ ń bí láàárọ̀ yìí ló ń pè ṣe ní iléeṣẹ́ ọlọ́pàá yìí tó wà ní ìpínlẹ̀ Èkó tó ń tìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n sọ pé àwọn tí ń wá arákùnrin kan èyí tó gbọ́mọ kékeré kan tuntun jù ló sọ́wọ́, tó sì mú igbó àbí ló ń pè é, ó sì bẹ̀rẹ̀ sí fi sọ́mọ náà lẹ́nu. Wọ́n ní pé arábìnrin kan tí wọ́n tún gbọ́n arábìnrin kan bẹ̀ èyí tó ń rẹ́rìn-ín lábẹ́lẹ̀. Ó ní ohun tí àwọn olóyìnbó ń pè kínní yìí sọ pé wọ́n fi máa kọ́ ọmọ ní ìkọ́kùkọ́ sí rẹ̀, bẹ́ẹ̀ sì ni wọ́n fi ìyà jọmọ náà ni. Tó pé nǹkan báyìí ó léwu fún ìlera ọmọdé. Àwọn kan tiẹ̀ kọ́ sọ̀rọ̀ nígbà kan pé ẹ wọ́gilé mímu sìgá lórílẹ̀ Nàìjíríà, pé tó bá wọ́gilé mímu sìgá fúnra rẹ̀, kò ní sẹ́ni tó máa pé òun fẹ́ jókòó, òun fẹ́ lọ máa mu igbó àtàwọn nǹkan míì láwọn kọ́nà kankan mọ́. Tó bá sọ kíní ọ̀hún dọ̀ràn pé ẹnikẹ́ni tó bá bá lọ́wọ́ ẹ̀, ìyà yóò jọ́ tọ̀hún. Ó ṣeé ṣe kó ní kálukú tètè wá mọ́ wá wọ́ kíní ọ̀hún bọ̀ṣọ. Àmọ́ òfin tó kàn ṣe ni pé àwọn ò fẹ́ pé kẹ́nikẹ́ni máa mu sìgá ní àìní títì àbí táwọn èèyàn jókòó sí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn kan mu gbó lóòótọ́ lábẹ́ òfin kíní ọ̀hún ẹ̀ tó bá mú ẹnikẹ́ni tó mu gbó, ìyá ní òjò ń tọ̀ wọ́n o, torí kò tọ̀nà lábẹ́ òfin. Irúfẹ́ ọkùnrin yìí sì ó tún fi sẹ́nu ọmọdé. Báwo làwọn èèyàn míì ṣe ń ronú? Àbí ìjọba ò ṣáà ní sọra wọn di pàṣán kọ́ ṣáà máa wà ní gbogbo ibi káàkiri? Àwọn èèyàn náà ní à ń forí pípé là ń forí wa ronú. Ṣé ọdún gbọ́n ní káwọn èèyàn máa hùwà ẹ̀ṣẹ̀? Ṣé ọdún gbọ́n ní káwọn èèyàn máa ronú kó tó gbé ìgbésẹ̀ ńgbà míì? Ọmọ kékeré tá ẹ̀ṣẹ̀ bí jòjòló, wọ́n ń gbé igbó sí lẹ́nu. Ẹlòmíì ìgbà tó ń fúnra ẹ̀gbọ́n ti mú ṣókò bí àpàdé òun lọmọ tó ń gbé dání ni, àbí ẹni táwọn jọ lọ mutí lọmọ tó ń gbé dání. Tó pé ẹlòmíì gbà míì tó bá ti mú kinní ìtàn tó yí ó kẹ́ri, tó bá rí ẹyọ kan ẹyọ kan lórí o, kinní á di 11 mọ́ lọ́wọ́. Tó bá rí méjì, kinní á di 18 mọ́ lójú. Lẹ́kìn yẹn máa ti times two times two ni, àbí raise to power two ló máa ń ṣe fún ẹlòmíì ò tiẹ̀ rí ní ìrònú mọ́ tí wọ́n ojú kan mùmúkùmù lọ àtàwọn nǹkan míì. Apá abita wà rèé lórílẹ̀ Nàìjíríà o, kọ́lọ̀ wá ṣàánú wá ń bẹ̀ ni. Ibi tá a gúnlẹ̀ sí rèé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, ojú wo ilẹ̀ ń fi wò ń bẹ̀ yẹn? Ńbo ló ti kọ́gùn sí ẹ̀yin gangan fúnra yín? Ẹ fèròǹgbà yín ṣọwọ́ Sọ́wọ́ ìsàlẹ̀ ńbẹ̀. Ẹ̀yin àgbààgbà, láti ìròyìn àkọ́kọ́ ìtàkàfin tó fi dórí èyí tó kẹ́yìn pátápátá, kí ló fi kọ́run sọ́dọ̀ tìyín bẹ̀? Ẹ fi ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ńbẹ̀. Ẹ wò ó, torí àkókò wa ètò òbẹ̀nìkẹ́ni ṣọ̀rẹ́, ẹ jẹ́ máa dúpẹ́ pẹ̀lú ọgbọ́n àwọn àtàṣiṣẹ́ lónìí pátápátá. Sọ́ní Sodiq Abiodun ń fi àkókò ìdágbére fún yín wípé títí gbà míì tá tún máa fi tayọ̀ pàdé. Èyàn tún máa gbàgbé pé kẹ́tẹ̀lé wa lórí òpó YouTube ẹ̀tẹ̀ Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ òtí Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ máa gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Títí gbà míì, ẹja fèrè tòun tayọ̀ pàdé o, ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.